Títí dé Kwara, gbogbo yín ẹ lọ dákẹ́. À ń lo èèyàn fún nǹkan kan, àbẹ́ ń pa àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́, àbẹ́ ń gé orí àwọn ọmọ wa. Lọ dákẹ́ rẹ̀, nítorí lẹ́yìn eléyìí, látẹ̀ní lọ tẹ́ ti gbọ́rọ̀ lẹ́nu.
Ẹ jẹ́ àjọ tẹ̀pá, kájọ tẹ̀rìn, kájọ déwájú kábíyèsí, ìyẹn ọba Olúwo tìlú Ìwó, níbi tí wọ́n ti tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lẹ̀ lórí kíni kí làṣàmọ̀ ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n ń pa, àwọn wo ni wọ́n wá ń pàṣàmọ̀ ọ̀rọ̀ ọ̀hún fún. Àjọ lọ́wájú wọn, àjọ gbọ́, àjọ mọ̀. Bàbá wa lọ, tá a bá padà sórí ètò, ìkan méjì nínú ọ̀rọ̀ ó ṣeé ṣe kárí fi gbá ọ̀rọ̀ ọ̀hún dì. Ó ti yá.
Èkìtì State títí dé Kwara, gbogbo yín ẹ lọ dákẹ́. À ń lo èèyàn fún nǹkan kan, àbẹ́ ń pa àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́, àbẹ́ ń gé orí àwọn ọmọ wa. Lọ dákẹ́ rẹ̀, nítorí lẹ́yìn eléyìí, látẹ̀ní lọ tẹ́ ti gbọ́rọ̀ lẹ́nu. Àwọn ọmọ mi lẹ́ ń pa o, bàbá ilẹ̀ Yorùbá lè ní àwọn ọmọ mi lẹ́ ń pa. Ìbá àsọba ní bá ń ṣe rẹ̀ tí ń fi èèyàn díẹ̀ ní ara ẹ̀, torí àmọ́ àwọn ọba tán fẹ́ èèyàn díẹ̀ ní ara lóṣooṣù. Lẹ́yìn ọba rò pàwọ̀ ọmọ Ọlọ́run tí ẹ̀ ń ṣe nísìnyí ẹ̀ ọmọ ó sì ń sọ báwa tá a jẹ́ àròlé. Gbogbo ẹ̀yin àtọ́ba ni o, àti joyè ni o, àti babaláwo ni o, àti pásítọ̀ ni o, àti àáfàá ni o, àti olóṣèlú ni o, àti olóògùn ni o, oníṣègùn ni o, àtẹni tí ń ṣe fá ni o, ẹ má lo èèyàn mọ́ o, ẹ má lo àwọn ọmọ wa mọ́ o, ẹ má pa àwọn ọmọ wa mọ́ o. Lẹ́yìn eléyìí, lẹ́yìn èní tó bá ti pa àwọn ọmọ wa, ò ní sóríire o. Lẹ́yìn èní tó bá ti pa àwọn ọmọ wa jayé, ó sórí burúkú o. Lẹ́yìn èní tí mo ti sọ yìí, èyí tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀, Ọlọ́run ọ̀wọ́ náà ti dáríjì. Mo gbàdúrà ìdáríjì fún yín. Mo sì gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ fún gbogbo ẹni tó wá bí ìléyìí àtẹni tí ń wò wá, wípé gbogbo ẹ̀ṣẹ̀ tí baba ńlá yín ti ṣẹ̀ nípa àwọn nǹkan báyìí, kọ́ ló ń dáríjì. Má lo èèyàn mọ́ o. Tó o bá ti lo èèyàn, pẹ̀lú àṣẹ Ọlọ́run, ọmọ rẹ̀ ó parẹ́ níṣẹ́jú rẹ̀. Tó o bá ti lo àwọn ọmọ Yorùbá yìí tó o tún gérí wọn sí látẹ̀lé lọ, ọlá rẹ̀ ó parẹ́ o. Tó o bá jọba gan, tó o bá lo èèyàn tàbí wọn tó tí ì ṣèwọ gan lọ pààyàn yẹn tí a pa tó o ní kí ẹ lọ bọ́ ọ ṣe ni, Ọlọ́run ọba yóò yẹ̀yẹ́ rẹ lọ́ba o. Ò ní rí bá ti ṣe o, ò ní rọ́nà gbégbá o. Látẹ̀lé lọ nílẹ̀ Yorùbá, èèyàn pípa fún ẹbọ, èèyàn pípa sórí òrìṣà, èèyàn pípa sínú bóyá òun ṣe ṣọ́ọ̀ṣì ni, àbó ọ̀fẹ́ òun wá kí ẹ̀yìn kérò pọ̀ ní ṣọ́ọ̀ṣì awọ́rò àbí nǹkan kan, tó bá ṣe bẹ́ẹ̀ látẹ̀lé lọ, níbikíbi tó bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ọba tó dá ayé àtẹ̀kùn ẹ̀, tó fọ́lé ayé pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, tó jẹ́ ká pátá lọ báyìí, kíkiri kómi lọ báyìí, kílẹ̀ lọ báyìí, ayé rẹ̀ yóò fọ́. Ẹ má ṣe mọ́ o, torí ó ti pọ̀ jù nílẹ̀ Yorùbá, ó ti pọ̀ jù. Ó yẹ kí Yorùbá ti pọ̀ jù báyìí lọ. Èèyàn tẹ́ fi ń rúbọ iná lọ pọ̀ jù, èèyàn tẹ́ fi ń ṣoògùn owó lọ́pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe mọ́. Ẹ̀yin ìyá wa, bẹ́ẹ̀ bá ń wówó, ẹ lọ kọ́ bí wọ́n ṣe ń ṣe òfì ìrà lọ́wọ́ yín. Ẹ lọ kọ́ bí wọ́n ṣe ń ṣàdìrẹ ìrà lọ́wọ́ yín. Ẹ jẹ́ agbáṣà wa ga. Ẹ̀rù tẹ́ ti fi sáṣà wa yìí ti tó. Ẹ̀rù, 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 ẹ̀ ń bí àwọn èèyàn kó di àṣà, ìdọ̀tí lẹ̀ ń fi sí. Ẹ̀yin babaláwo, ọ̀rọ̀ wà tá a lè sọ tí ó sì gbé yíra tẹ́ tó máa jẹun dúkẹ́ máa ṣe gbogbo ètò ẹ̀ ń ṣe lọ. Wọ́n mọ̀ pé babaláwo dáadáa wà o, dáadáa tó wà dáadáa, a sì mọ̀ pé ó ń ṣègùn dáadáa wà táwọn lè ṣe ibi, ṣùgbọ́n ọ̀pọ̀ ní í ṣe tí ọ̀dá nítorí owó ní ìsìn. Yóò dáa fún yín o, ẹ sọ ire níwá ní.
Ẹ káàbọ̀ padà o.
Ṣé ẹ ti bá ń wò ó, ẹ dẹ̀ ti bá ń gbọ́rọ̀ lẹ́nu wọn, ọ̀rọ̀ ni wọ́n sọ kalẹ̀ yìí lórí ọ̀rọ̀ pé àjínigbé àjínigbé, àtọ́nilọ́ àtọ́nilọ́, àtọ́nipa àtọ́nipa, agérí olórí, agẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀, agéniláwọn, agénilọ́yàn. Gbogbo àárín yìí náà ni ibi tó dàbẹ́ ni pé ọba Olúwo tí wọ́n sọ ọ̀rọ̀ sí o. Àwọn tí wọ́n wá ń bá wí náà ní pàtàkì àwọn tó jẹ́ wípé wọ́n yan iṣẹ́ kásáré kánjú ọlà, kásáré kánjú owó tí wọ́n yàn láàyò, táwọn tá àwọn tá a mọ̀ tó lóyìnbó ń pè ní ritualist. Ìkìlọ̀ ní kábíyèsí ṣe yìí wípé bá a bá tún rẹ́ni tó tún dọ́rú ẹ̀ wò láṣà, bí ó ti rí fún tọ̀hún làwọn ń wò lọ yìí o, nítorí pé gbogbo ohun tẹ́ ẹ gbọ́ lẹ́nu wọn kọ́ ni lẹ lè gbọ́ lẹ́nu tiwa. Ẹnu awúre tiwa ò gbúdọ̀ ṣépè, nítorí pé orí atẹ́gùn ńlá wà yìí. Àmọ́ pẹ̀lú gbogbo ohun tí wọ́n sọ kalẹ̀ yìí, òótọ́ wọn wí ire, nítorí pọ́ba ò ní wí kan láì dáa. Gbogbo ohun tọ́ba bá sọ, omi tútù ní tẹnu ẹja bọ́ ni. A lè sọ pọ́ba ò wí ire o, àmọ́ kí làwọn àṣekù nígbà tí wọ́n gbéṣẹ́ kalẹ̀ tí wọ́n níṣẹ́ iṣẹ́ ọba ni? Ó dàbí òwe tọ́ba ń pa náà ni, àbí tí wọ́n máa ń pa bó bá dàbẹ́ ní pé wọ́n fẹ́ fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀ fún ni tọ́rọ̀ ò bá yé wọn á ní ọba rán ní iṣẹ́ odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe má jẹ́ bẹ́ẹ̀ ń lodò ọba ò ṣe korí bọ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ń lọ̀rọ̀ yìí ló fi jọra wọn, la a ṣe gbúdọ̀ fi wéra wọn. Òótọ́ ni pọ́ba láṣẹ, ó láṣẹ, ó láǹfààní láti pe ẹnikẹ́ni ránṣẹ́, ó láṣẹ láti pe ẹnikẹ́ni, láti bẹ ẹnikẹ́ni lọ́wọ́ ẹ̀. Àmọ́ ọba náà wà láàyè kó jíṣẹ́ fáráàlú. Tó bá di pé ara bá ní aráàlú, tọrọ wọn ń já sí ara òrókun, ara òradìyẹ. Ẹ gbọ́, nítorí pé a ṣẹ̀ṣẹ̀ máa pariwo àwọn ọba ńlẹ̀ Yorùbá lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Tẹ́ ẹ bá gbàgbé pé látàyè ìgbà tí Boko Haram ti ń pa àwọn èèyàn wa lórí oko, àwọn ọba ń sọ̀rọ̀ wọn jáde. Àmọ́ ìtòlúwo sọ yìí, ó di ọyún sínú. Bàbá wa là á ká wo ohun tó dì sínú gẹ́gẹ́ bí ọyún yẹn, a jẹ́ pé àti ìmúṣẹ wa lókùnkúndùn àti ìmúpé. Kábíyèsí ní kí wọ́n ó ṣàdìrẹ, káwọn ìyá wa ó ṣe batik, kí wọ́n ó ṣe oríṣiríṣi nǹkan, wọ́n ó rà lọ́wọ́ wọn. Èyí náà dáa. Ìpè sákìyèsí ni wípé ọwọ́ tó bá dilẹ̀ nírú rẹ̀ máa ń sọ. Bó bá níṣẹ́ táwọn wọ̀nyí ń ṣe, ìyẹn àwọn tí wọ́n ń ta orí olórí tẹsẹ̀ lẹ́sẹ̀ yìí, kò dájú pà máa bá wọn nídìí iṣẹ́ tí wọ́n ń ṣe yìí. Àmọ́ nǹkan kan ló bí nǹkan kan, èyí tó jẹ́ kí wọ́n kọ́kọ́ bá wa gbọ́, kí wọ́n kọ́kọ́ bá wa rán wọ́n fílẹ̀ wọn ò gbọ́ ni. Tó bá jẹ́ pé ńgbà táwa ń pariwo káwọn náà máa bá wa pariwo ńgbà náà, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ yìí tá à ń sọ ní talábòde yìí ká ti rìn jìnnà. Àmọ́ wọ́n dára àlùdá, ẹ̀yin lẹ́lẹ́nu yín ẹ máa fi pariwo. Àmọ́yè tó kára wò ó, ó máa ń kára ẹ̀dẹ̀bọ̀ ní gbọ̀ngbọ̀ngbọ̀n. Bẹ́ẹ̀ bá gbàgbé pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé, wọ́n máa mú gbé ọ̀rọ̀ kan bọnù tí wọ́n pariwo pé àwọn kan, àwọn ẹlẹ́gìrì kan, ẹ̀hún àwọn wà nínú, wọ́n wà níbi ilé ìfarapamọ́sí kan. Ó dà pé wọ́n kẹ́fí, wọ́n kẹ́fí pé nǹkan ò fẹ́ fararọ o. Ọ̀rọ̀ ọ̀hún tẹnu tí wọ́n náà jáde pé àwọn ará bí wọ́n wọlé wá lógúnlọ́gbọ̀n ni o, lógúnlọ́gbọ̀n ni wọ́n wọlé wá. Ọ̀rọ̀ ọ̀hún àti ìjẹ́kúná òun ní míì tún gba bẹ́ẹ̀ yọ yìí. Ńbo la fẹ́, èwo la fẹ́ gbọ́nu gbogbo ẹ̀ báyìí? Nítorí pé bígi bá wó lugi, tòkí ẹ̀ ni wọ́n kọ́ ń yọjú. Èwo wá nígi ọ̀hún tá a kọ́ fẹ́ yanjú ní gbogbo èyí tó dé bálẹ̀ Yorùbá yìí? Àwa kọ́ la kọ́ inú tẹ́ ṣe o, àmọ́ tẹ́ bá ṣe èyí tó bá kù díẹ̀ káàtó, àwa ò fàyọ àmújáde fún yín.
Ipò òun rèé. Ìyà yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹlẹ̀ Yorùbá. Ṣé kó tó di pé ọ̀rọ̀ pé à ń léni lóko, à ń léni lódò, à ń léni nígbó, kó tó di pé ó wáyé, ẹ̀yin náà ẹ fojú wà tẹ̀yìn wá. Ǹjẹ́ orí báyìí nílẹ̀ Yorùbá látẹ̀yìn wá? Tí kì bá ṣe pé nǹkan kan ló bí nǹkan kan, nǹkan kan ló fàyè gba nǹkan kan kó tó ráyè wọlé wá. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, ẹ̀yin ti sọ̀rọ̀. A máa retí àwọn ọba míì tí wọ́n tún jáde, tí wọ́n tún bá wa kégbàjarè lórí ọ̀rọ̀ ọ̀hún, nítorí pé àwa nìkan ò lè dá ṣe. Àjèjì ọwọ́ ni wá tí ò lè dágbẹ́rù lórí láéláé. Àgbájọwọ́ ni wọ́n ní wọ́n fi ń sọ̀yà. Káwa ó gbé, kẹ́yìn náà ó gbé gẹ́gẹ́ bí alàgbà, aṣáájú, adarí àtàlàkóso nílẹ̀ Yorùbá. Òun ló lè mú kí ìtawà bá sọ kó fẹsẹ̀ múlẹ̀, nítorí pé níta ẹ bá gbọ́ lẹ́nu aláàrú, tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu ọba aláyé, ẹ ti mọ̀ pé kókó ọ̀rọ̀ tó ní kìmí ni. Àwa ò sọ pé ẹ sọ ìtí yóò dáa o, gbogbo ìtẹ́ ẹ wí lẹ wí ló dáa, ẹ̀hún yóò wá dáa. Ká gbàládùra fáwọn tó wà níṣẹ́ yìí kí Ọlọ́run bá wa fún wa ní etí ìgbọ́ àti àyà àgbàṣe, nítorí pé gbogbo ègún tẹ́ ẹ gún tẹ́ ẹ fi lélẹ̀ àti gbogbo ètò tẹnu yín jáde bàbá, àwọn kan wà nílẹ̀ Yorùbá tó yẹ pé wọn ò tiẹ̀ ríro, tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń sọ wọn ti bẹ́ẹ̀ náà wọ́n ṣe máa yín mú pé ẹ jẹ́ fọba yín lẹ́kọ̀ọ́ máa sọ tiẹ̀. Àmọ́ àwa rí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ akin tẹ́ mẹ́nu bọ̀rọ̀ àwọn ẹ mẹ́nu bà àwọn babaláwo, ẹ mẹ́nu bà àwọn oníṣègùn, ẹ mẹ́nu bà àwọn àfáà o, ẹ mẹ́nu bà àwọn àfáà àti oníkìrìsìtẹ́nì, àwọn pásítọ̀, gbogbo wọn náà ń lẹ nọwọ́ sí, àtàwọn tí wọ́n máa ń rí mọ́nú ilé ìjọsìn pé kí gbàlà kí wòsàn ó lè máa ṣẹlẹ̀ lọ́pọ̀ yanturu. Àwọn èèyàn fọkàn sí pé Jésù ní í ṣe, àmọ́ ṣé Jésù ní í ṣe jábẹ́ra wa léèrè o. Mo fẹ́ kí n dàbí Jésù nínú èmi, mo ti bèrè lẹ́ẹ̀kan rí o. Ara kìrìsìtẹ́nì mélòó ni orin yìí ti lapa? Ara pásítọ̀ mélòó? Àtàwọn mùsùlùmí tí wọ́n náà fẹ́ fi wàjú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mélòó nù wọn la lè bárù wa ànábì lọ́wọ́ wọn àti ṣe ẹ̀? Àwọn kan á máa pariwo àwọn olórí ẹ̀sìn ló bàjẹ́ o, àwọn kí ló dé? Kí ló dé? Ipò wo ni àwọn olóṣèlú wà? Ipò wo làwọn olórí ìjọ wà nínú ká ṣètò ìlú? Àwọn olórí ìjọ ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n mú gbọ́, nítorí pé ìjọ ni wọ́n kó jọ tí wọ́n dẹ̀ orúkọ Ọlọ́run ni wọ́n polówó fún wọn. Ó túmọ̀ sí pé bàbá wo lọ ní sàkú ní tọmọlúwàbí, àmọ́ pé àwọn ará bíi iṣẹ́ ìlú ò tọ́ sí wọn rárá, kò tẹ̀yẹ kí wọ́n máa dá sọ́rọ̀ lu. Àmọ́ bẹ́ẹ̀ bá lọ bẹ́ẹ̀ bá wà bọ̀ lẹ́nìí ní ìtó pọ̀jù ní ọ̀rọ̀ aráàlú, àwọn lẹ́ẹ̀bà ń bẹ̀ o, àwọn lẹ́ẹ̀bà ń bẹ̀ tó dẹ̀ pé rúṣì dá igi wọ́rọ́kọ́ èyí tí ń dáná rú, àrò wọ̀rọ̀kọ̀ èyí tí ń dọ̀bẹ́ nù lọ́pọ̀lọpọ̀ nù wọn torí tí wọ́n ó jẹ. Àwọn kan máa pa lórí wọn á ní wọ́n á jẹ̀yàn ní kí wọ́n tó jẹ́ èèyàn, ọ jẹ̀yàn kó tó jẹ̀yàn. Sọ̀rọ̀ nìyẹn nígboro ẹnu àwọn kan. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run, orí bẹ́ẹ̀ lọ́lọ́run bá gbáyé lé àtẹ̀yìn àtàwọn oní àwọn ìsọ̀ǹgbẹ yín, ìsọ̀ǹgbẹ àwọn tí wọ́n ń ṣerúṣẹ́ bẹ́ẹ̀ ni o, ẹ bọ́ lọ́run lẹ́sẹ̀ ògbèjì. Àmọ́ pàwọ́ akọ́lá gbà lọ́wọ́ yín, àmọ́ ohun tí ó gbà ń bọ̀ wá yọjú sí yín ńjọ́ kan. Ńjọ́ tọ́lọ́run bá fẹ́ kó mọ̀, ńjọ́ tọ́lọ́run bá ṣetán àti fòpin sí i, ẹ̀yin náà gbàlejò. Irú àlejò tẹ́ wá fẹ́ gbà yẹn ńlá wa ò tí lè sọ fún yín o, àmọ́ ìyẹn máa retí ẹ kú ojú lọ́nà, ńlẹ̀ mi ò máa kí yín. Ẹ wò, ẹ má gbàgbé, ẹ bá mi ṣí ẹ o, kí ọ gbọ́ láké, kí ọ gbọ́ lóko, káwọn tó rọ̀ gángan náà máa bọ́, kí ọ bomi ọgbọ́n mu. Ètò ọgbọ́n rè níbí náà nàìjíríà jọ máa fúnra wa lómi ọgbọ́n mu. Ó ti yẹ jẹ́ ń tẹ̀síwájú.